Bíjì bá jà bílẹ̀ bá mi tẹnìyàn kú. Bíjì bá jà tilẹ̀ bá mi tẹnìyàn kú. Ìjì ayé kan kó má níjà délé wa o. Ìjì ayé kan kó má níjà débi iṣẹ́ wa. Ìjì ayé kan kó má níjà ní Nàìjíríà o. Jésù Kristi kó má nígbà kí coronavirus ó gbé wa lọ.
Ìjì bá jà bílẹ̀ bá mi gbé ní ọkú. Ìjì bá jà bílẹ̀ bá mi gbé ní ọkú. Ìjì ayé kan kó má níjà délé wa o.
Kí lẹ wí?
Ìjì ayé kan kó má níjà dọ́dọ̀ wa o. Jésù Kristi kó má nígbà kí coronavirus kó gbé wa lọ.
Mo ní bíjì bá jà tilẹ̀ bá mi tẹnìyàn kú. Bíjì bá jà tilẹ̀ bá mi tẹnìyàn kú. Ìjì ayé kan kó má níjà délé wa o. Ìjì ayé kan kó má níjà dọ́dọ̀ wa o. Ìjì ayé kan kó má níjà débi iṣẹ́ wa. Ìjì kóró yìí kó má níjà débi iṣẹ́ wa. Jésù Kristi kó má nígbà kí coronavirus ó gbé wa lọ. Mo ní kí lẹ wí?
Ìjì bá jà bílẹ̀ bá mi gbé ní ọkú. Ìjì bá jà bílẹ̀ bá mi gbé ní ọkú. Ìjì ayé kan kó má níjà délé wa o. Ìjì ayé kan kó má níjà dọ́dọ̀ wa o. Jésù Kristi kó má nígbà kí coronavirus kó gbé wa lọ.
Ajá ò jẹ́ fọmọ rẹ̀ ṣeré, kìnìún ò jẹ́ fọmọ rẹ̀ ṣeré. Ajá ò jẹ́ fọmọ rẹ̀ ṣeré rárá, kìnìún ò jẹ́ fọmọ rẹ̀ ṣeré rárá. Mélòó mélòó làwa ènìyàn, ènìyàn ẹlẹ́ran ara, ọmọ ènìyàn jẹ́ fọmọ rẹ̀ ṣeré rárá. Bíjì bá jà tilẹ̀ bá mi tẹnìyàn kú. Bíjì bá jà tilẹ̀ bá mi tẹnìyàn kú. Ìjì ayé kan kó má níjà délé wa o. Ìjì kóró yìí kó má níjà dọ́dọ̀ wa o. Jésù Kristi kó má nígbà kí coronavirus ó gbé wa lọ.
Ìjì bá jà bílẹ̀ bá mi gbé ní ọkú. Ìjì bá jà bílẹ̀ bá mi gbé ní ọkú. Ìjì ayé kan kó má níjà délé wa o. Ìjì ayé kan kó má níjà dọ́dọ̀ wa o. Jésù Kristi kó má nígbà kí coronavirus kó gbé wa lọ.
Ojú àwọn ọmọkùnrin tí wo bàbá wọn, ojú àwọn ọmọbìnrin tí wo màmá wọn, bẹ́ẹ̀ lójú wa wo Jésù lókè, títí yóò fi ràn wá lọ́wọ́, títí yóò fi gbà wá lọ́wọ́ àìsàn, àìsàn tí ó ní ìtumọ̀. Bàbá ló lè gbà wá, àìsàn tí ó ní ìtumọ̀, Jésù ló lè gbà wá. Àwa ti gbójú wa sókè, akẹ́pọ̀ Ọlọ́run wa, gbà wá o Jésù, gbà wá o, dákun gbà wá o, gbà wá lọ́wọ́ ogun àìsàn ayé, gbà wá lọ́wọ́ ogun àìnítumọ̀, gbà wá lọ́wọ́ ogun àìsàn tí wọ́n ń pè ní coronavirus. Bàbá o, dákun gbà wá o, lọ́wọ́ òwúrọ̀, dákun gbà wá o, tó bá dalẹ̀ o, dákun gbà wá o, tó bá dọ̀gànjọ́ òru, dákun gbà wá o, gbà wá lọ́wọ́ ogun àìsàn tí kò nítumọ̀, gbà wá lọ́wọ́ ogun àìsàn tí kò nítumọ̀, wá kó wa yọ. Ẹ wí kí n gbọ́.
Gbà wá o, Jésù gbà wá o, gbà wá o, Jésù gbà wá o, gbà wá lọ́wọ́ ogun àìsàn tí kò ní túmọ̀, gbà wá lọ́wọ́ ogun àìsàn tí kò ní túmọ̀, wá kó wa yọ.
Dáwọ́ dúró, kòrónà dáwọ́ dúró.
Dúró, coronavirus dáwọ́ dúró, ènìyàn tó bá lẹ́kùn ti pọ̀jù, corona dáwọ́ dúró.
Dáwọ́ dúró, corona dáwọ́ dúró. Dáwọ́ dúró, coronavirus dáwọ́ dúró. Ènìyàn tó bá lẹ́kùn ti pọ̀ jù, corona dáwọ́ dúró.
Dáwọ́ dúró, corona dáwọ́ dúró, mo ní kó dáwọ́ dúró, corona dáwọ́ dúró, lórúkọ Jésù dáwọ́ dúró, corona dáwọ́ dúró, ènìyàn tó pa lẹ́kùn ti pọ̀jù, corona dáwọ́ dúró. Ẹ wí kí n gbọ́.
Dáwọ́ dúró, corona dáwọ́ dúró. Dáwọ́ dúró, coronavirus dáwọ́ dúró. Ènìyàn tó bá lẹ́kùn ti pọ̀ jù, corona dáwọ́ dúró.
Torí náà kẹ́rù rẹ ò máa lọ, coronavirus máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
Kò sáyè fún ọ ní Nàìjíríà rárá o, kẹ́rù rẹ ò máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
O lè wọnú òkun bó o fẹ́, kẹ́rù rẹ ò máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
Bó wọ́n ò lè wọnú ọ̀sà lọ, kẹ́rù rẹ ò máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
Gbogbo àgbáyé la ṣẹ́gun fún o, kẹ́rù rẹ ò kó máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù.
Lórúkọ Jésù kílẹ̀ lanu pé ọmọ kẹ́rù rẹ ò máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
Kẹ́rù rẹ ò máa lọ, kẹ́rù rẹ ò máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
Mo ní kẹ́rù rẹ ò máa lọ, lórúkọ Jésù máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
Olúwa ló bá ọ wí o, kẹ́rù rẹ ò máa lọ.
Ẹrù rẹ̀ ò máa lọ lórúkọ Jésù máa lọ.
Orúkọ Jésù la fi lé ọ jáde, kẹ́rù rẹ ò